Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa tòní ló ń dé sí etí ìgbọ́ yín láti yẹ̀wò ìgbóhùnsáfẹ́fẹ́ sí ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìlú Òkè-Ò la fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòòwò Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn àjọ tó ń rí sí ohun jíjẹ àti ohun mímu ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ohùn kìlọ̀ léde wípé àwọn nǹkan tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè tí wọ́n ti kọ sílẹ̀ wípé wọn ò gbọ́dọ̀ kó wọlé wípé kò bá òfin mu, wípé wọn ò gbọ́dọ̀ kó àwọn nǹkan ọ̀hún wọ ìlú. Iléeṣẹ́ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìlú Ìbàdàn yóò ṣe àjọyọ̀ àkọ́kọ́ irú rẹ̀ ní ọjọ́ 19 oṣù kejìlá. Kábíyèsí àti àwọn ọmọ ìgbìmọ̀ ìlú wọ́n tọrọ àforíjì lọ́wọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí ìwà tí àwọn ọ̀dọ́ hù. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn àjọ tó ń rí sí ohun jíjẹ àti ohun mímu ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ohun ìkìlọ̀ síta fún gbogbo àwọn tó ń ta ọjà, pàápàá jùlọ àwọn tó ń ta ohun tí ẹnu jẹ ní orílẹ̀-èdè yìí, wípé kí wọ́n má ṣe ṣe àwọn nǹkan tó jẹ́ wípé àwọn aṣọ́bodè wọ́n ti fi àlàkalẹ̀ rẹ̀ síta wípé wọn ò gbọ́dọ̀ kó wọlé. Bẹ́ẹ̀ ni kí wọ́n máa ṣe àyẹ̀wò àwọn nǹkan wọ̀nyí tó ní ṣe pẹ̀lú àkọsílẹ̀ àwọn aṣọ́bodè tí wọ́n ti kọ kalẹ̀ wípé wọn ò gbọ́dọ̀ kó wọ orílẹ̀-èdè yìí. Ọ̀gá àgbà àwọn àjọ náà, Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, ló fi ọ̀rọ̀ náà síta lónìí ní ìlú Àbújá. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ké sí gbogbo àwọn tí wọ́n ń kó ọjà wọ orílẹ̀-èdè yìí, àwọn ilé ìtajà àti gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n yàgò fún àwọn nǹkan tí àwọn àjọ aṣọ́bodè tí wọ́n ti kọ kalẹ̀ wípé wọn ò gbọ́dọ̀ kó wọ ìlú. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣe ní àlàyé pé ẹni yòówù tó bá kọtí ọ̀gbọ̀nyìn sí òfin yìí yóò fi ojú winá òfin. Bẹ́ẹ̀ ni ẹni tí ajere ìwà àbàjẹ́ náà bá símọ́ lórí, àwọn yóò gba ìwé àti ìwé ìtajà rẹ̀ lọ́wọ́ rẹ̀. Nínú ọ̀rọ̀ àwọn àjọ aṣọ́bodè, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ará ìlú ni wọ́n gbọ́dọ̀ wà ní ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí. Àwọn àjọ tó ń rí sí ohun jíjẹ àti ohun mímu wọ́n wá ké sí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn àti àwọn iléeṣẹ́ ìjọba àti gbogbo àwọn alọ́nilọ́rọ̀ bíi iléeṣẹ́ aṣọ́bodè, iléeṣẹ́ tó ń rí sí wọléwọ̀de àjòjì ní orílẹ̀-èdè yìí àti gbogbo àwọn lẹ́kalẹ́ka ìjọba wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti lè ṣe àṣeyọrí lórí ìgbésẹ̀ tí àwọn gùn lé yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ kan tí ó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Pay Center Transport Service ni wọ́n ó ṣe ayẹyẹ kan àkọ́kọ́ irú rẹ̀ tí yóò wáyé ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2025. Ààyè ìgbọ́kọ̀sí támínà tí gómìnà Ṣèyí Mákindé kọ́ sí Ẹlẹ́yẹlé ní ìlú Ìbàdàn ní ètò náà yóò ti wáyé. Ètò náà ni yóò kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sílùú pẹ̀lú ijó, orin, àwàdà, ṣíṣe àfihàn àṣà àti ìṣe. Ìrètí sì wà wípé àwọn ènìyàn ìlú yóò kórajọpọ̀ síbi ètò náà. Ọ̀kanòjọ̀kan àwọn ìlú mọ̀ọ́ká ni wọ́n ó péjú pésẹ̀ síbi ètò ọ̀hún. Nígbà tí alága àwọn ẹgbẹ́ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń sọ̀rọ̀, Ọ̀nàrẹ́bù àti ọ̀mọ̀wé Dínkò Sàlámì, ó ṣe ní àlàyé pé níbi ètò náà ni àwọn yóò ti fi oríkorí fikùn lukùn tí àwọn yóò sì ṣe àpérò lórí ọgbọ́n ìgbàlódé tí àwọn yóò máa lò láti jẹ́ kí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kó túbọ̀ bùyàrì sí i. Ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n wà ní ìfarajìn láti wá iṣẹ́ fún àwọn ọ̀dọ́ lábala ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn olórí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní abẹ́ àbùradà ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè-Ò ni wọ́n ti tọrọ àforíjì lọ́wọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Amòfin Ibrahim Adébáyọ̀ Lawan, nítorí ìwà tí àwọn ọ̀dọ́ ìlú hù sí àwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi ayẹyẹ Òkè Òde tó wáyé ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá. Ẹ rántí wípé.
Àwọn ìdọ́ ìlú Òkè-Òò ni wọ́n ń pariwo "A ò rọ́wọ́ yín o, a ò rọ́wọ́ yín o" nígbà tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ Òkè Òde lọ́sẹ̀ tó kọjá. Igbákejì gómìnà ló ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi ètò náà, tí ó sì ṣojú rẹ̀ pẹ̀lú àpèjúwe wípé ìwà tí àwọn ọ̀dọ́ náà hù òun ni wọn ò bọ̀wọ̀ fún aláṣẹ ìjọba. Nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ìwà tí àwọn ọ̀dọ́ ìlú hù yìí ni àwọn ọmọ ìgbìmọ̀ ìlú ìṣẹ̀ǹbáyé náà ni wọ́n lọ sí ìlú Ìbàdàn ní ọ́fíìsì igbákejì gómìnà láti lọ tọrọ àforíjì lọ́wọ́ igbákejì gómìnà nítorí ìwà tí wọ́n hù yìí, èyí tí aláyélúwà ọba Dr. Abdulrafiu Oṣùọlálé Mustapha Adéìtàn kejì Òǹjò títí ìlú Òkè-Òò tó síwájú àwọn ọmọ ìgbìmọ̀ ìlú tí wọ́n sì lọ tọrọ àforíjì lọ́wọ́ igbákejì gómìnà nítorí wípé ọmọdé kì í mọ orí jẹ kó má ra lọ́wọ́. Nínú ìwé títọrọ àforíjì náà ni alága ọmọ ìlú Òkè-Òò ọ̀mọ̀wé Sàláwù Kàsálí Alárápé àti akọ̀wé ìlú Òkè-Òò ọ̀gbẹ́ni Àwòjọbí Michael Adékúnlé ni wọ́n jùmọ̀ buwọ́lù. Àkójọpọ̀ ìròyìn wa tòní ló ń dé sí etí ìgbọ́ yín láti yẹ̀wò ìgbóhùnsáfẹ́fẹ́ sí ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú Òkè-Òò la fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòòwò. Lẹ́yìn ìdánudúró díẹ̀ ráńpẹ́, ìròyìn náà yóò tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà lágbo àwọn amúlùúdùn. Gbajúgbajà olórin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Ṣọlá Allyson, ó ti ṣe àfọ̀mọ́ rẹ̀ wípé òun kì í ṣe olórin ẹ̀sìn ṣùgbọ́n olórin ni òun. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó ń tàkúrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn. Èjì Òwúrọ̀ òun ni ó sọ púpọ̀ lọ́rọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Allyson. Ó ṣe ní àlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun kò fi ìgbà kankan pe ara òun ní olórin ẹ̀sìn, bẹ́ẹ̀ òun kì í dárúkọ Jésù nínú orin tí òun bá ń kọ nígbà tí òun bá ń kọrin. Ìròyìn ilẹ̀ òkèrè. Dókítà kan ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ni wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn kàn tó ní ṣe pẹ̀lú fífi ipá bá àwọn tó wá gba ìtọ́jú sùn, tí iye àwọn tó ti fi ipá bá sùn yìí tó jẹ́ 38 àti àwọn ọmọdé 13 nígbà tó ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn àárín gbùngbùn England. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe fi léde, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ni ajere ìwà ìbàjẹ́ náà ló ṣe mọ́ ọ lórí. Arákùnrin náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Space, tí ìrètí sì wà wípé yóò kojú ìgbẹ́jọ́ tí yóò yọjú sí ilé ẹjọ́ ní ogúnjọ́ oṣù kínní ọdún 2025 ọdún 2026 lẹ́yìn ìgbà tí wọ́n bá ti fi ẹ̀rí ìwádìí náà múlẹ̀. Ìròyìn eré ìdárayá. Pẹ̀lú ìgbáradì fún ìdíje ẹ̀ṣẹ́ kíkàn tí yóò wáyé ní Aba tí wọ́n pè ní The Ring Lion in Elephant Salon Boxing Championship Enyimba 2025 ni wọn yóò ṣe àtìlẹ́yìn fún orúkọ tí wọ́n ń jẹ́ yìí nígbà tí Amago Haruku àti Ejiboke Okoronwo tó ń sọ̀rọ̀ níbi ìgbáradì náà, wọ́n ṣe ní àlàyé wípé ohun gbogbo ni àwọn yóò ṣe láti lè jẹ́ kí àwọn jáwé olúborí. Wọ́n gbé oríyìn fún àwọn tó ṣe agbátẹrù ìdíje ẹ̀ṣẹ́ kíkàn náà, bẹ́ẹ̀ ni wọ́n gbé oríyìn fún ìjọba ìpínlẹ̀ Aba fún ipa ribiribi tí wọ́n kó láti fi ìdíje náà sí ọjọ́ 16 oṣù kejìlá ọdún 2025. Àwọn tí wọ́n perégedé fi gbọ̀rọ̀ jẹ́ka láti kópa níbi ìdíje náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ náà Alex Otti fún ìgbárùkùtì àti ìkúnlọ́wọ́ gbogbo ìgbà. Àmọ́ ṣá o, níbi tí ìdíje náà yóò ti wáyé ní Aba Sports Club 1926, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ ṣe wí, ìyẹn Mazi Ikechukwu Okorowo, gbígbé tí wọ́n gbé ìdíje náà lọ sí ààyè yìí kò ṣẹ̀yìn láti jẹ́ kí ohun gbogbo kó dúró déédé kó sì lè kẹ́sẹ̀ járí.
Àkójọpọ̀ ìròyìn wa tòní lẹ́ ń gbọ́ lọ́wọ́, ṣùgbọ́n kí n tó máa lọ, ó tọ́ ó yẹ kẹ́ ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn àjọ tó ń rí sí ohun jíjẹ àti ohun mímu ní orílẹ̀-èdè yìí, wọ́n fi ohùn kìlọ̀ lóde wípé àwọn nǹkan tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè tí wọ́n ti kọ kalẹ̀ wípé àwọn tó ń kó ẹrù wọ orílẹ̀-èdè yìí wọn ò gbọ́dọ̀ kó wọlé, wọ́n ní kí wọ́n jìnnà sí i. Bẹ́ẹ̀ ni a fi tó yín létí wípé àwọn iléeṣẹ́ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn yóò ṣe àjọyọ̀ ní ọjọ́ 19 oṣù kejìlá. Kábíyèsí àti àwọn ọmọ ìgbìmọ̀ ìlú wọ́n tọrọ àforíjì lọ́wọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí ìwà tí àwọn ọ̀dọ́ hù. Èyí lópin ìròyìn àkójọpọ̀ wa tòní ló ti dé sí etí ìgbọ́ yín láti yẹ̀wò ìgbóhùnsáfẹ́fẹ́ sí.